Àgbà.
Ayé ọ̀tá ọ̀pá òjò.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Yóò gbéga Olúwa ọba ọ̀run. Yóò gbéga.
Yóò gbéga ní Olúwa ọba ọ̀run. Yóò gbéga.
Yóò gbéga Olúwa ọba ọ̀run. Yóò gbéga.
Yóò gbéga ní Olúwa ọba ọ̀run. Yóò gbéga.
Hallelujah, ògo ni fún Bàbá, ẹ fi jó ìlú yìn Ọlọ́run wa, alààyè ni yóò yìn lógo tirẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo ni fún Bàbá, àfijọ́ ìlú yìn Ọlọ́run wa o. Alààyè ni ó yìn ọ́ bó tiẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá.
Ó dìbò fún Jésù. Ó dìbò fún Jésù. Jésù bá àkóso ayé mi dára o. Ó dìbò fún Jésù.
Ó dìbò fún Jésù. Ó dìbò fún Jésù. Jésù bá àkóso ayé mi dára o. Ó dìbò fún Jésù.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
Ni màá fi ṣọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Ni màá fi ṣọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tó ta mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ mi kó má yọ̀wọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògbò rẹ nínú ayé mi. Májó máyọ̀ mára bàbà fún ọ, ọba ògo.
Màá fi ṣọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Màá fi ṣọ́ọ̀rẹ́ rẹ Olúwa.
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tọ́ta mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ mi kó má yọ̀wọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògbò rẹ nínú ayé mi. Májó máyọ̀ mára bàbà fún ọ, ọba ògo.
Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ.
Báyé ti gbẹ́ fún mi kọ́ lórí, mo wá ìlọ lógo. Bàbá ẹ ṣé Jésù ẹ ṣé fún mi tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé Jésù ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé Jésù ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé Jésù ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi.
Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì ló dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun ọba lórí ohun gbogbo. Kábíyọ̀ kò sí.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀, Tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀, tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀ọ́sí.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo rí iṣẹ́ rẹ̀ láyé mi. Àyà fàṣọba Ọlọ́run mi, rí pé ẹ wá. Àyà fàṣọba Ọlọ́run mi, rí pé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Àyà fàṣọra Ọlọ́run mi, rí pé ẹ wá. Àyà fàṣọra Ọlọ́run mi, rí pé ẹ wá.
Fẹ́ràn mi, èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àwa mi ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Owó tí mo ṣe wà. Owó tí mo ṣe ṣe. Ojú tí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Kò wo bí mo ṣe wà, kò wo bí mo ṣe ṣe, kò tún wo bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Àròjinlẹ̀ lórí ayé mi o. Ìgbé àná báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò.
Mo ro àròjinlẹ̀ lórí ayé mi o. Ibi ẹ̀fànú ayé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò.
Ẹ̀mí mi máa ṣó èmi àwọn òbí. Ẹ̀mí mi máa ṣó èmi àwọn òbí. Ìwọ kúkú agbára wa, ẹ̀mí mi máa ṣe.
Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mi máa ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mi máa ṣe.
Olúwa ṣe wo, Olúwa ṣe wo, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí wọ́n mú mi rí àìníye nínú rẹ̀.
Fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí tí ìwọ gbé mi ga nínú rẹ̀, fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí tí ìwọ bùkún mi nínú rẹ̀, fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí tí ìwọ tún ṣe mí lógo nínú rẹ̀, bàbá gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí èyí tí ìwọ mú mi rí àrìn yàtà ní ege nínú rẹ̀ nípa agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí ìjẹ́ pé wọ́n ṣe mí lógo tó ga tó tayọ tó pọ̀ rẹpẹtẹ nínú rẹ̀. Bàbá, mo mọ rírì rẹ̀, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí ìjẹ́ pé wọ́n bùkún mi, ìwọ dá mi láre ní gbogbo ọ̀nà nínú rẹ̀. Mo mọ rírì rẹ̀ àti tóbi agbára, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tí wọ́n ṣe àṣepé ayọ̀ rere nínú ayé mi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí ìjẹ́ pé ìwọ gba gbogbo ògo àti ìyìn ní gbogbo ọ̀nà lórí ayé mi lógo ṣe tèmi wọ́n bàtà, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Bàbá, mo dá gbogbo ògo padà sọ, mo yọ̀ lógo fún gbogbo ọ̀nà àríkèrèkè èyí tí Sátánì àtijọ́ òkùnkùn lè mọ̀ gbà láti mọ̀ fi yọ mi, láti mọ̀ fi yọ mi, láti mọ̀ fi yọ iṣẹ́ ọ̀jà tó àti ìdílé mi lẹ́nu. Ìjẹ́ pé ìwọ náà fi iná tó àti fi dí wọn pátá, o sì bá gbogbo síta ìṣó òkùnkùn jẹ́ pátá lórí ayé mi, wọ́n sì wọnú ògo àti ẹ̀rí tó lágbára tó ga jùlọ. Bàbá ọmọ ṣé o, ológojọ ìyìn ní fún orúkọ rẹ. Ẹ̀mí àwọn Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga, mo ní orúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé Matthew orí 4 ẹsẹ̀ 18 dé 20 rẹ̀, ìyẹn orí 4 ẹsẹ̀ 18 dé 20. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Jésù rìn létí òkun Gálílì.
Jésù rìn létí òkun Gálílì.
Ó rí àwọn arákùnrin méjì.
Ó rí àwọn arákùnrin méjì.
Símónì ẹni tí a pè ní Pétérù.
Símónì ẹni tí a pè ní Pétérù.
Àti Áńdérù arákùnrin rẹ̀.
Àti Áńdérù arákùnrin rẹ̀.
Wọ́n sọ àwọ̀n sínú òkun.
Wọ́n sọ àwọ̀n sínú òkun.
Nítorí wọ́n jẹ́ apẹja.
Nítorí wọ́n jẹ́ apẹja.
Ó sì wí fún wọn pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sì sọ yín di apẹja ènìyàn.
Ó sì wí fún wọn pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn. Èmi ó sì sọ yín di apẹja.
Wọ́n sì fi àwọ̀n sílẹ̀.
Wọ́n sì fi àwọ̀n sílẹ̀.
Lójú kan náà, wọ́n sì ń tọ̀ lẹ́yìn.
Lójú kan náà. Wọ́n sì tọ̀ lẹ́yìn.
Amen.
Amen.
Nígbà tí Jésù rìn káàkiri létí òkun Gálílì, ó rí àwọn méjì kan. Àwọn, tí ẹ mọ̀ tí wọ́n ń pè ní àwọ̀n? Ta ló mọ̀ tí wọ́n ń pè ní àwọ̀n?
Èyí tí wọ́n jìnnà sílẹ̀.
Ń gbọ́?
Èyí tí wọ́n jìnnà sílẹ̀.
No. Àwọ̀n, ẹ̀yin tí ẹ bá lọ síbi ìmọ̀ bóyá ẹ ti rí àwọn tí wọ́n máa ń lọ sórí omi tí wọ́n lọ máa ń pẹja. Kéré kan bẹ tí wọ́n máa ń mú, tí wọ́n máa ń jù báyìí, tí wọ́n tóbi, tí bí kẹ̀kẹ́ báyìí ni wọ́n rí, tí wọ́n tóbi, tí wọ́n jù sínú omi, tí wọ́n á mọ̀ fà láti fi kó ẹja jáde. Òun ni àwọ̀n tí, òun ni wọ́n ń pè ní àwọ̀n. So wọ́n fi ń pẹja ni. Wọ́n jù sínú odò gẹ́gẹ́ bí apẹja tí wọ́n jẹ́ láti fi kó ẹja jáde nínú odò. So Jésù wá sọ fún wọn pé kí wọ́n máa tọ̀ òun lẹ́yìn. Ìdípò tí wọ́n fi máa pẹja yẹn, wọ́n sọ wọ́n dẹni tí ń pa ẹja, tí ń pa ènìyàn gangan. Kò ní jẹ́ pé ẹja ni wọ́n mọ̀ sí kíni, ni wọ́n mọ̀ pa mọ́, ṣùgbọ́n èèyàn gangan ni wọ́n mọ̀ sí kíni o, ni wọ́n mọ̀ kó wa. Now, a sọ fún wa pé bó ṣe sọ gbólóhùn fún wọn lọ́gán ni wọ́n fi àwọ̀n wọn sílẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí tọ̀ Jésù lẹ́yìn. Láì béèrè wípé kí la máa jẹ, kí la máa mu, bó la sì máa gbọ́ bùkátà wa, bó la sì fẹ́ máa gbégbá, bó la sì fẹ́ máa ṣàwo, bó la sì máa rówó raṣọ. Wọn ò wádìí kankan. Lọ́gán wọ́n ti fi àwọ̀n wọn sílẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí tọ̀ Jésù lẹ́yìn kó lè bá sọ wọ́n di apẹja ènìyàn. Amen. Ọlọ́run kọ sí èmi àti ẹ náà lónìí wípé òun fẹ́ sọ ẹnì kọ̀ọ̀kan wa di apẹja ènìyàn. So gbogbo yòówù kówù tí ó lè wà lọ́wọ́ wa àbí tá a lè mọ̀ ṣe, ká fi wọ́n sílẹ̀, ká sì bẹ̀rẹ̀ sí tọ̀ òun lẹ́yìn, ká bẹ̀rẹ̀ sí rìnrìn àjò wa pẹ̀lú òun. Òun fẹ́ sọ wá di apẹja ènìyàn. Kí là ń pè ní apẹja ènìyàn? Kì í ṣe àwọn tí wọ́n ń gbèyàn lọ pa. Apẹja ènìyàn tí Jésù ń sọ, tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká jẹ́, tí Tí Jésù fẹ́ kí èmi àti ẹ ká jẹ́, òun ni wípé ẹni tí ń gba ọkàn àwọn mìíràn là, ẹni tí ń jèrè ọkàn àwọn mìíràn, ẹni tí ń jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ wípé kí ni ojú ọ̀nà níbí báyìí, ibi báyìí kì í ṣe kí ni o, kì í sọ̀nà. Ẹni tí ń mú àwọn èèyàn tí wọ́n wà ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, ẹni tí ń sọ àwọn tí wọn ò ríran di ẹni tí ń ríran, ẹni tí ń mú àwọn tí iye wọn ti rá sọ dẹni tí iye wọn padà bọ̀ sípò, ẹni tí ń gba àwọn ènìyàn kúrò nínú gbogbo tí ń jẹ́ wàhálà àti ìlàkọjá àti ìṣòro tí wọ́n ní, ẹni tí ń fi ọ̀rọ̀ Ọlọ́run hàn àwọn mìíràn láti lè súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ. Bóyá ó tọ̀hún tí ẹ̀ mọ̀ Ọlọ́run pẹ́ẹ́pẹ́, ṣùgbọ́n tí ó wà jẹ́ ẹni tí yó bẹ̀rẹ̀ sí mọ Ọlọ́run. So ohun tí Jésù sọ nìyí. Ẹni tí yóò jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé kí ni Jésù ń padà bọ̀ ní tòótọ́ láti wá ṣe ìdájọ́ ayé, láti kó àwọn àyànfẹ́ lọ sí ọ̀run, láti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ayé yìí àjò ni, ayé yìí ọjà ni, ayé yìí fúngbà díẹ̀ ni, ayé yìí fún àkókò bìntín tí ò tó nǹkan ni. Ibì kan bẹ tó dára tó sì dùn tó ṣe mú yangàn ju ayé yìí lọ, òun náà ní paradíṣe. Àwọn èèyàn púpọ̀ ni wọn ò tí mọ̀. So Jésù wá fẹ́ kó yẹ pé èmi àti ẹ ká jẹ́ káwọn èèyàn kí wọ́n mọ̀. Ọlọ́run fẹ́ kó yẹ pé èmi àti ẹ ló fẹ́ kí ó jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ wípé kí ni ayé yìí ọjà ni, ṣùgbọ́n paradíṣe ibẹ̀ nílé. Ìdí ni tí mo fi fẹ́ràn orin tí mo sọ, tí ó sọ wípé Jerusalem tọ̀run, orí mi, ìlú mi, ilé mi bí bá kú, ilẹ̀ ìbùkún mi, ibi ayọ̀, ìgbà wo ni èmi ò rojú rẹ, Ọlọ́run mi. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi bẹ́ẹ̀ mi ṣe fẹ́ràn orin yìí tó. Mo gbọ́ táwọn kan sọ wípé orin òkú ni. Mo ní àá. Sáwọn wọ̀nyí tí wọ́n sì ṣe kí ni, tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ inú orin yẹn, tí ọ̀rọ̀ inú orin yẹn sì yé wọn, tí wọ́n pè ní orin òkú. Eléyìí kì í ṣe orin òkú. Àdúrà ńlá pọ́nbélé ni àti ọ̀rọ̀ ìsíni níyè ńlá gidi gan ni, láti máa rán ara rẹ létí, láti máa rán Ọlọ́run létí, láti máa rán Jésù Kristi létí wípé kí ni, ràn mí lọ́wọ́ láti lè dé ìjọba rẹ. Amen. Apẹja ènìyàn. Ṣé mo jẹ́ apẹja ènìyàn? Ṣé ìwọ náà jẹ́ apẹja ènìyàn? Ẹnì kọ̀ọ̀kan wa ṣá jẹ́ apẹja ènìyàn? Àbẹ́ apẹja tinú odò? Ọlọ́run fẹ́ ká jẹ́ apẹja ènìyàn bá a ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa. Bí òun ṣe ń dìde ìrànlọ́wọ́ fún wa ní ojoojúmọ́, tó mú wa kúrò nínú wàhálà kan bọ́ sínú ìdẹ̀ra kan, tó mú wa, tó ń gbà wá lọ́wọ́ ègún, èpè àti májẹ̀mú ìran, tó ń gbà wá lọ́wọ́ ogun ọ̀tá àti àwọn anilára, tó bó ṣe mú wa wọnú yàrá ẹ̀rí rere àti ìyanu lọ, bó ṣe mú wa wọ inú ilẹ̀ ìlérí, ilẹ̀ májẹ̀mú, ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin ni, bó ṣe mú ògo tuntun búyọ nínú ayé wa lójoojúmọ́. Gbogbo nǹkan wọ̀nyí kìí ṣe fún nǹkan méjì, ṣùgbọ́n láti lè jẹ́ apẹjẹ ènìyàn, láti mọ jèrè ọkàn àwọn ènìyàn sínú agbo ìgbàlà, láti mọ jẹ́ kí gbogbo èèyàn kí wọ́n gba Kristi ní Olúwa àti olùgbàlà wọn. Kìí ṣe láti mọ sokùn sí wọn lọ́rùn, láti mọ mú wọn ní tipá tìkúùkù, no, ṣùgbọ́n láti mọ fi ọ̀rọ̀ òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run hàn wọ́n àti fi yé wọn wípé kí ni Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè àti òdodo yóò dára fún yín. Kò sẹ́ni tó lè dọ́dọ̀ Bàbá bí kò ṣe pé nípasẹ̀ rẹ̀. Kò sí nǹkan tó fẹ́ kọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀sìn tí ò ń ṣe. Ọlọ́run ò fi ti ẹ̀sìn ṣe. Amen. Ọlọ́run ṣe kí ni? Kò fi ti ẹ̀sìn ṣe. Èyí tọ́lọ́run nídìí ni wípé kí ni?
Gbé nínú ìfẹ́ rẹ̀, mọ òtítọ́ àti òdodo rẹ̀, sì mọ rìn nínú rẹ̀. Jẹ́ ẹni tí ó ń jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo rẹ̀. So èmi àti ẹ̀yin, ẹ gbọ́, pẹ̀lú gbogbo adúró rẹ̀ tọ́lọ́run ṣe fún wa lójoojúmọ́, pẹ̀lú gbogbo àwọn ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga tí ń ṣí fún wa lójoojúmọ́, gbogbo kan wọ̀nyí láti fi àyè gbà wá, láti fi rọ̀ wá lọ́rùn, láti lè mọ mú àwọn èèyàn, láti mọ pèrò sínú ọkọ̀ ìgbàlà gẹ́gẹ́ bí ìgbà ayé Nóà ni o. Láti jẹ́ ẹni tó jẹ́ pé kí ni ó mú àwọn mìíràn kúrò lókùnkùn wá sínú ìmọ́lẹ̀ ni o. Gbogbo ohun tí Ọlọ́run pèsè fún wa, gbogbo tọ́lọ́run yọ̀dá fún wa ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní agbára, ní ẹsẹ̀, ní ọwọ́, ní wípé amọ̀yàn àbí bẹ́ẹ̀ tí pé àlérò púpọ̀ àbí àlérò púpọ̀, jíjẹ́ ẹni tí ò lè sọ̀rọ̀ pọ̀ àti jíjẹ́ ẹni tó lè sọ̀rọ̀ púpọ̀, jíjẹ́ ẹni tó lọ́yàyà àti jíjẹ́ ẹni tí ò lọ́yàyà, gbogbo kan wọ̀nyí Ọlọ́run fi gbogbo kan wọ̀nyí yọ fún wa, ó sì fi gbogbo àwọn wọ̀nyí fún wa nítorí pé kí ni ká lè jẹ́ apẹ̀jẹ ènìyàn tó ń jèrè ọkàn àwọn ènìyàn wá sínú agbo ìgbàlà. Láti jẹ́ ẹni tó mú àwọn ènìyàn súnmọ́ Ọlọ́run sí jù bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí olórin yẹn ṣe sọ wípé wọ́n sún mọ́ ọ Jésù, wọ́n sún mọ́ ọ, bó tilẹ̀ ṣe pọ́njú ló mú mi wá, síbẹ̀ orin mi jẹ́ wọ́n sún mọ́ Ọlọ́run, wọ́n sún mọ́ ọ. Ìyẹn ní wípé kí ni a gbọ́dọ̀ jẹ́ kó di mímọ̀ fún àwọn èèyàn wípé ẹ̀ṣẹ̀ tí wọ́n ń gbénu rẹ̀ yẹn kò dí wọn lọ́wọ́ láti súnmọ́ Ọlọ́run. Ohun tí wọ́n lè ní wípé kí wọ́n ronú pìwàdà, nítorí pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà kó nínú ẹ̀ṣẹ̀ tí ń gbé. So má ṣe rí ẹnìkan wípé eléyìí ẹlẹ́ṣẹ̀ ni, eléyìí ẹlẹ́ṣẹ̀ ni, èyí nìkan ṣe pẹ̀lú ẹlẹ́ṣẹ̀. Mọ́ dàbí àwọn Farisí àtàwọn Sadusí àti àwọn àlùfáà tí wọ́n mọ̀ sọ wípé kí ni ẹni tó bá ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ kò yẹ láti súnmọ́, kò yẹ láti bá ṣe, sáwọn jẹ́ bí Ọlọ́run tí wọ́n fi ń ṣe ìdájọ́. Ìdájọ́ ẹnìkan kò sí lọ́wọ́ ẹnìkankan nínú wa. Amen.
Amen.
Kí ni mo wí? Ìdájọ́ ẹnìkan kò sí lọ́wọ́ ẹnikẹ́ni nínú wa nínú ayé. Ọwọ́ Ọlọ́run ni ìdájọ́ gbogbo wa. Èmi àti ẹ kìí ṣe tiwa láti mọ̀ sí ìdájọ́ ènìyàn, ṣùgbọ́n ti tiwa ni láti mọ̀ jẹ́ kí ọkàn àwọn ènìyàn kó túbọ̀ mọ yí padà sọ́dọ̀ Ọlọ́run àti láti mọ súnmọ́ Ọlọ́run. Ní àdúgbò tí mo wà, ní àdúgbò tí o wà, ní agbègbè tí o wà, nínú ìjọ tó ń lọ, ọgbọ́dọ̀ jẹ́ ẹni tó túbọ̀ mú kí ọkàn àwọn ènìyàn kó mọ súnmọ́ Ọlọ́run ju àtẹ̀yìnwá lọ. Ọgbọ́dọ̀ jẹ́ ẹni tó yẹ pé kí ni nínú ìrìn rẹ, nínú àìsọ̀rọ̀ rẹ, nínú ọ̀rọ̀ pípọ̀ ṣíṣe rẹ, nínú sísọ rẹ, nínú ọ̀yàyà rẹ, nínú àlọ́yàyà rẹ yẹn, ọgbọ́dọ̀ rí wípé kí ni ó ń jèrè ọkàn àwọn ènìyàn láti mọ súnmọ́ Ọlọ́run ju ti bí wọ́n ṣe súnmọ́ Ọlọ́run lọ. Àwọn tí wọ́n wá church tó yẹ pé kí ni wọ́n kàn wá wípé kí wọ́n sàtúnpé èèyàn wá sí church ni, nípa ìwà rẹ, nípa ọ̀rọ̀ ẹnu rẹ, nípa ìrìn rẹ, nípa èrò ọkàn rẹ, ayé wọn gbọ́dọ̀ yí padà láti kó lẹ́jẹ̀ pé nǹkan wá church torí pé kò ní kó wọ́n wá church ni, ṣùgbọ́n kó jẹ́ ní tí ń wá church láti wá wá ojú rere Ọlọ́run àti láti lè fi ayé rẹ̀ fún Jésù Kristi pátápátá. Ní àwọn àdúgbò tí ó wà, ní àwọn agbègbè tí ó wà, ọ̀rọ̀ ẹnu rẹ, ìrìn rẹ, ìgbésẹ̀ rẹ, èrò ọkàn rẹ, ọgbọ́dọ̀ jẹ́ èyí tó ń jèrè ọkàn àwọn mìíràn láti mú kí gbogbo àwọn tí wọ́n jẹ́ aláìgbàgbọ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí í ronúpìwàdà, láti bẹ̀rẹ̀ sí gba Ọlọ́run gbọ́ àti gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ àti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà wọn. Amen.
Amen.
Èyí tí Jésù pè wá sí ni o. Kìí ṣe láti jẹ́ ẹlẹ́jọ́ púpọ̀ lásán lásán, kìí ṣe láti jẹ́ oníbẹ̀rẹ̀ tí ń pè olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ rẹpẹtẹ, wípé ọlọ́gbọ́n, onímọ̀, olóye, ẹni tó ṣe kí ni tó ní ànító àti ṣẹ́kù ohun gbogbo, ẹni tó mọ̀ yẹn dáhùn, ah, mo mọ̀ yẹn, mo ṣe kí nà nígbà tó mọ̀ yẹn, bó ṣe mọ̀ yẹn tó yẹn, kí ló fi ṣe? Ọlọ́run ṣe ọ lógo, ògo tọ́lọ́run ṣe ọ yẹn, bóòlù sí ń lò.
Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká lò lọ́nà tó gbà fògo fún òun Ọlọ́run alààyè nípa jíjìrọ̀ ọkàn àwọn mìíràn, nípa sísọ àwọn mìíràn dẹni tí wọ́n kún fún ayọ̀ àti inú dídùn láti mọ kan sára sí Ọlọ́run, láti mọ gbórúkọ Ọlọ́run ga. Òmíràn tó tún dàbí rẹ̀. Èmi àti ẹ, ẹ má ṣe ká sí lára àwọn tí ó mọ̀ sọ wípé tó bá dọ̀la. Lọ́gán tó ti gbọ́ ọ̀rọ̀ yìí, lọ́gán gbégbèsè. Lọ́gán tí Jésù sọ fún wọn wípé ẹ mọ̀ tọ̀ mí lẹ́yìn, èmi ó sọ di apẹja ènìyàn. Lọ́gán wọ́n sọ àwọn wọn sílẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí tọ̀ Jésù lẹ́yìn. Má sọ wípé èmi ò tí ì ṣetán, èmi ò tí ì yò. Gbọ́ mi, ọ̀ ń tanra rẹ, òun náà ń tán ènìyàn. Èmi ti ṣe darí rí nítòótọ́, ká mọ́ tanra wa jẹ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, eléyìí ó jẹ́ nǹkan tí mo ti mọ̀ tó jẹ́ kí n ti mọ̀ ṣe lọ́jọ́ tó ti pẹ́ láti mọ̀ ṣe láti mọ̀ jù. Ṣùgbọ́n kí ni tí mo sọ? Ohun tí mo sọ ni pé àkókò títò. Kí ni tí mo sọ pé àkókò títò? Mo ní mo fẹ́ ní gbogbo irinṣẹ́ number one, mo sì fẹ́ ní ilé ìtọ́ jẹ́ pé kí ni yóò tóbi dáadáa, ìjọ pé ìní àǹfààní àti lè mọ̀ ṣe bí ó ṣe wù mí àti mo sì fẹ́ tí ò ní sí wípé kí ni ẹnìkan mọ̀ sọ pé lágbájá mọ́ pariwo. Ẹ̀rí pé tá a bá ń kọrin, a mọ̀ sọ pé ká mọ́ pariwo púpọ̀ nítorí pé kí ni kì í ṣàwa nìkan la ń bẹ bí inú agboolé àgbépọ̀ la wà. So ká mọ̀ fi mọ́ fi titi wa dí àwọn kan lọ́wọ́. So gbogbo eléyìí ni mò ń wò, mo sọ pé no. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àkíyèsí àti ìfura pé kí ni tí ìbá fẹ́ tẹ́, mo gbọ́dọ̀ sí kí ni. Ẹ wá wo iye àti ọdún tí mo ti ṣe kéde tí ó jẹ́ kí tí mo ṣe nǹkan wọ̀nyí láti mọ̀ jù, tí mo wá ń dá ṣe, mo ń dá ṣe, mo ń dá ṣe láti kí ni láì jù. Amen. Àmọ́ iye nǹkan mìíràn báńbáń. Ṣùgbọ́n àgbà tó ti yé mi pé no, tọ́lọ̀ bá ní ó ti yẹ, ó ti yá nìyẹn. O ò ní ẹ̀tọ́ àti máa sọ wípé ó kù nǹkan kankan lẹ́yìn. Nítorí pé tèmi mọ́ dúró ní kó sọ, àfi kí nǹkan wọ̀nyí kó wà, àfi kí nǹkan wọ̀nyí kó pé, àfi kí nǹkan wọ̀nyí kó wà, àfi kí nǹkan wọ̀nyí kó pé. Mọ́ ṣe bí mi. Ọ̀pọ̀lọpọ̀ tó ọ̀pọ̀lọpọ̀ ń ṣe nìyí. Wọ́n gbọ́ ọ bí bá tiẹ̀ dáhùn gan, bí bá tiẹ̀ ṣe gan, èyí jiyàn. Ṣùgbọ́n àfi kí n kọ́kọ́ ní nǹkan báyìí náà. Máa sọ wípé àfi kí n kọ́kọ́ ní nǹkan báyìí náà. Ẹni tó ń pè ọ́ wípé wá, máa tọ̀ mí lẹ́yìn yẹn. N tí ń ṣe, n tó sọ yé, èyí sì ti ń ṣe ọmọ. So dáhùn lọ́gán. Dáhùn ní kíni o, lọ́gán. Má ṣe bí mi tí dáhùn lọ́gán. Kì í ṣe mi nìkan, àwọn èèyàn pọ̀ bá náà o, tí wọ́n ṣe kíni tí wọ́n dáhùn lọ́gán. Tẹ̀kẹ́ wọ́n sàn sáwàwí ni pé náà náà àkókò títò, ó kú kíní kan, ó ṣe kíní kan, kíní kankan. Gbọ́ mi, mo sì lára wọn, èmi àti ẹ̀ láti sísìn lọ. Ẹ jẹ́ ká tún okùn ṣòkòtò wa dì. Ẹ jẹ́ ká tún àmùrè ẹ̀mí mímọ́ wa dì. Ẹ jẹ́ ká tún bọ̀ kún fún agbára ju bá ṣe kún fún agbára lọ. Láti lè tẹ̀síwájú, láti lè dìde fún ìrere, láti mọ jìrì ọkàn àwọn ènìyàn fún ògo Ọlọ́run, láti lè mú àwọn èèyàn wọnú ọkọ̀ ìgbàlà, láti mọ yí àwọn èèyàn lọ́kàn padà, láti lè mọ̀ wípé lótìtọ́ àti lódodo Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè, àti wípé kíni kò sí ẹni tó lè dé ọ̀dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ rẹ̀. Agbára àti okun, ẹ̀mí àti ìmísí, èyí tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè ṣe eléyìí, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. So èyí ni ohun tọ́lọ́run fẹ́ pè wá sí àkíyèsí bá a ṣe ń jáde nínú ọ̀sẹ̀ yìí, lẹ́yìn gbogbo oore tó ti ṣe fún wa, èyí tó sì ń tẹ̀síwájú láti máa ṣe fún wa. So ẹ jẹ́ ká múra sílẹ̀, ẹ jẹ́ ká ti ṣetán, ẹ jẹ́ ká dáhùn lọ́gán bá a ṣe wọ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ láti jẹ́ ẹni tó ń jèrè ọkàn àwọn mìíràn fún ògo àti ìlógo Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà, gba àwọn ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ tí mo tún rí gbà láti lè gbọ́ ìpèníjà ńlá yìí, láti lè jẹ́ apẹjẹ ènìyàn ó fún ògo àti ìlógo rẹ sínú ọkọ̀ ìgbàlà rẹ. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Bàbá, mo mọ̀ lóore o, nítorí pé oore ọ̀fẹ́ ńlá ni, àánú ńlá ni, ìyọ́nú ńlá ni. Olúwa o ṣé, alágbára o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé. Àdìdínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bí wọ́n ṣe pọ̀ tó láyé, ẹ ó kọjú sí mi, ṣe mí lóore láti jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n fẹ́ bọ́ọ̀lù láti mọ kó láti mọ pèrò sínú agbo ìgbàlà rẹ. Olúwa, mo yìn ọ́ lógo o, mo fọpẹ́ àti òfò orúkọ, mo sọ pé kábíyèsí rẹ sẹ́yìn lè mẹ́mọ̀ yàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Tó ń dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run, mo dúpẹ́ fún àánú tí mo rí gbà. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti lè jẹ́ ọ̀kan lára àwọn ẹni tí ìwọ yàn láti jẹ́ àpèjẹ ènìyàn fún ògo àti ìyìnlógo rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo ẹ̀yìn ọlá padà sọ́dọ̀ rẹ wípé ìfẹ́ lánàá fẹ́ mi èyí tó fi hàn mí láti jẹ́ pé ọkà mi yẹn kún ọ̀kan lára àwọn èyí tí wọ́n yàn láti jẹ́ àpẹjẹ ènìyàn àyè fún ògo àti ìlógo rẹ sínú ọkọ̀ gbàlà rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ya gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo yìn Ọlọ́run ayérayé, mo yìn Ọlọ́run ọ̀gá ògo, mo yìn Ọlọ́run olórí ọ̀fẹ́, mo yìn Ọlọ́run àjùlọ èmi àìlè mọ́ bẹ̀rù. Ó yá gba gbogbo ògo àti ìyìn, Olúwa gba gbogbo ògo àti ìyìn, Olúwa gba gbogbo ògo àti ìyìn. Ní gbogbo rẹ̀ mo sọ wípé o ṣé, ní gbogbo rẹ̀ mo yìn orúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo forúkọ rẹ, nítorí wípé àtìlẹ́yìn rẹ nínú ayé mi ó ń pọ̀ sí lójoojúmọ́. Ìrànlọ́wọ́ rẹ nígbà gbogbo ló ń lé sí, kò dín sí. Ògo ní forúkọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, èyí fún àtìlẹ́yìn rẹ nígbà gbogbo nínú ọjọ́ nínú ayé mi, àní torí pé ìgbà gbogbo ló mú kọ́ mọ gbòòrò sí, òun mú kó túbọ̀ mọ gbọ̀ sí ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ bàbá, mo sọ wípé o ṣe mẹ́ta lọ́kàn. Mo dúpẹ́ torí pé ìgbà gbogbo ló mú kí túbọ̀ mọ rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ní ọ̀tún ní ọ̀tún ní orere ní ojoojúmọ́ ní gbogbo ọ̀nà mi. Mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Èmi mọ̀ lóore Ọlọ́run ayérayé, mo mọ̀ lóore Ọlọ́run ọ̀gá ògo atóbi jùlọ. Bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, gba gbogbo ògo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, nítorí pé kí ni ó ní gbogbo ènìyàn ló ti ṣẹ̀, ló sì ti kùnà ògo Ọlọ́run. Yẹn ni pé èmi àti ẹ gangan tá a fẹ́ jèrè ọkàn àwọn ènìyàn, tá a fẹ́ jẹ́ àpẹjẹ ènìyàn gangan, ẹlẹ́ṣẹ̀ ni wa. Ṣùgbọ́n Ọlọ́run wo tí ẹ̀ṣẹ̀ wa, ó yàn wá láti jẹ́ àpẹjẹ ènìyàn fún sínú ọkọ̀ ìgbàlà. Ìdí ìta gangan fúnra ta gbọ́dọ̀ wá ojú rẹ̀ àti àánú Ọlọ́run láti lè mú kí èyí kọjá ṣe ká sì mọ gbégbé ayé mímọ́. Tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ mo béèrè fún, bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sì sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Ayé rẹ̀ ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá, ẹ̀yà fi bá mi ṣe, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́. Dárí gbogbo àṣìṣe mi jì mí, ó yá sọ mi di mímọ́. Dárí gbogbo òrékọjá mi jì mí, kó sọ mi di mímọ́. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, ìwọ tó ní gbogbo ògo, ìwọ lèmi képe o. Olúwa, nínú àánú àti ọ̀fẹ́ bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣìṣe mi jì mí, Ọlọ́run sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí sí, Olúwa sọ mi di mímọ́. Fún ògo àti ìlógo rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ohunkóhun tá a kọ nípa mi níbi àti ní búburú àti ní àdàráyẹ. Kí lóhun tá a kọ nípa mi tó jẹ́ ohun tí ò dára àti ibi àti búburú? Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà àti níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ayérayé ò, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, mo pè ẹ̀jẹ̀ Jésù Kristi mo pè ọ̀yà kéde ohun tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára ní orúkọ Jésù, àfẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà fi pa gbogbo ohun tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, ọ̀yà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi àfi pa gbogbo wọn rẹ́. Ẹ̀jẹ̀ Jésù àfi pa gbogbo wọn rẹ́. Gbogbo yóò tá a kọ́ nípa mi níbi ní àdára, ọ̀yà ẹ̀jẹ̀ Jésù àfi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀rọ̀ káfáàní mo béèrè fún ọ, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ọ̀yà fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ọ̀yà fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, ọ̀yà fi sọ mi di mímọ́. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfárí ní gbogbo rẹ̀ nípa àánú ọ̀sẹ̀, ọ̀yà dá mi láre sẹ́ àní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ àṣeyọ̀nù rẹ̀, ọ̀yà dá mi láre níwájú ènìyàn gbogbo, àìníbi gbogbo, àìlọ́nà mi gbogbo, ibikíbi òkè lè dì ní àgbáyé. Ọ̀yà ẹ̀jẹ̀ Jésù Kristi àfi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi àfi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù àfi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù àfi wẹ̀ mí mọ́, ẹ̀jẹ̀ Jésù fi sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù àfi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ yòókù òkú akọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù àfi pa wọ́n rẹ́, sọ mi di mímọ́ pátápátá nínú ẹ̀ nípa agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè dáhùn sí ìpè rẹ̀, èyí tí èmi sì máa gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bó tó àti bó ṣe yẹ fún ògo àti ìlógo rẹ̀, láti mọ jèrè ọkàn àwọn ènìyàn sínú agbo ìgbàlà rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè dáhùn sí ìpè rẹ̀ lọ́gán gẹ́gẹ́ bí àṣà àtìfẹ́ rẹ̀, èyí tí mo sì mọ jẹ́ àpẹjẹ ènìyàn ní tòótọ́ dodo láti mọ jèrè ọkàn àwọn ènìyàn sínú agbo ìgbàlà rẹ̀, àìní fún ògo àti ìlógo rẹ̀ ní gbogbo ẹbí gbogbo tí mo bá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, ayé kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, ayé kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀gbọ́n tó wí ni, ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín. Ìyẹn ní pé kí ni? Láì jẹ́ wípé èèyàn bá gba ẹ̀mí mímọ́, èèyàn ò lè ní agbára. Tí èèyàn bá sì ní agbára, èèyàn ò lè borí ègún, èpè àti májẹ̀mú àti ogun ọ̀tá. Tí èèyàn bá sì borí gbogbo kan wọ̀nyí, á rí wípé kí ni? Gbogbo tí ń jẹ́ ìpè tọ́lọ́run pè wá sí àti dáhùn ó lè má nira, ṣùgbọ́n àti ṣiṣẹ́ tọ́lọ́run pè lé wa lọ́wọ́ yóò sì kí ni o, yóò nira. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayẹyẹ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ bá gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ òkùnkùn jẹ́, láti mọ gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, ègún àti ìgbà àti májẹ̀mú rọrùn, láti lè mọ ṣe ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé nípa jíjí èrò ọkàn àwọn ènìyàn sínú agbègbè rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbèwọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbèwọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún agbèwọ̀ mi lójijì. Àyè láti lè jẹ́ alágbára tó jẹ́ alágbára nínú rẹ, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá gbogbo ran àti gbogbo agbára wọn. Àyè láti lè dáhùn sí pẹ̀lẹ́ láti mọ ṣe gbogbo ẹ̀mí ìfẹ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ó yá gbé wọ̀ mí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ó yá kún mi fún agbára rẹ. Mẹ́ta kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá kún mi fún agbára rẹ. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá kún mi fún agbára. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Àní ó kún mi fún agbára rẹ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, èyí tí èmi ò fi di kò ṣe dádúró, kò ṣe dí lọ́wọ́ fún gbogbo àwọn tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti àwọn nǹkan ènìyàn. Yẹn ni pé èyí tí fi jẹ́ iná ajónirun, nítorí a kọ́ wípé iná ṣáájú Olúwa, ó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. So tó bá ti jẹ́ iná àti àrá àti ajónirun, kò sí ẹnikẹ́ni tó lè dá ọ dúró, nítorí pé gbogbo ẹni tó bá fẹ́ dá ọ dúró, jíjó ní òjò orun teruteru. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di kò sí dádúró, kò sí dí lọ́wọ́, kò sí dínà, kò sí takò fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo àwọn ẹni bí pátákó àtàgbára wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ la, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi di kò ṣe dá dúró, àní kò ṣe di lọ́wọ́, àní kò ṣe dé lọ́nà, àní kò ṣe takò, àní fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo, àní fún gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn àti gbogbo oníṣẹ́ àti gbogbo agbára wọn láti máa run wọn run. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára rẹ. Èyí dẹ́mi má àtagbára rẹ láti di ilé àti àrá èyí ọmọ ọrùn gbogbo wọn, ó yá kún fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ. Àyè tí mo fi di kò sí dádúró, kò sí di lọ́wọ́, kò sí di lọ́nà, kò sí tako, àyè fún àwọn ènìyàn, kún fún ẹ̀mí àtagbára rẹ. Sọ mi di iná àti àrá nínú rẹ bàbá, ó yá kún fún ẹ̀mí àtagbára rẹ. Sọ mi di iná àti àrá nínú rẹ, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ. Sọ mi di iná àti àrá nínú rẹ, ó yá kún fún ẹ̀mí àtagbára rẹ. Ó yá ní orúkọ Jésù Kristi, ní gbogbo ọ̀nà nínú àjogún ní gbogbo àníkejì kò sí dárú, kò sí jùlọ, kò sí jùlọ náà sẹ fún ògùn àṣírí ògùn rẹ bàbá, yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà kẹrin. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ apẹ̀jẹ̀ ènìyàn tòótọ́ nínú ìfẹ́ rẹ̀, èyí tó tayọ jùlọ. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ ẹ̀ ní pé kí ni nínú àwọn tí wọ́n jẹ́ àwọn tí ó jèrè ọkàn àwọn ènìyàn jù nínú ayé fún ìjọba rẹ̀, ṣé kí n jẹ́ number one? Kì wá sí pé kí n jẹ́ number one nínú àwọn tó jèrè ọkàn nìkan o, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ fúnra mi mo gbọ́dọ̀ délé. Nítorí pé kí ni àǹfààní ènìyàn, amen, tó jèrè ọkàn gbogbo ènìyàn tí ò jèrè ọkàn ara rẹ̀? Ó tó ń dàbí àwọn apprenti gbaka tí wọ́n máa pariwo abobo abobo abobo, àjàbí àjàbí yòókù bọ̀ tẹ́lẹ̀sì bí kò mọ̀ sí. Wọ́n ń pèrò sínú ọkọ̀, àwọn èèyàn sì ń wọnú ọkọ̀, wọ́n kálukú sì ń lọ ibi tó bá fẹ́ lọ, ṣùgbọ́n òun gangan fúnra rẹ̀ kò sí kíni, kò lọ ibi kankan, kò lọ ibi kankan. Kò yẹ kí ayé Kìrìsìtẹ́nì kò rí bẹ́ẹ̀. So káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún yàgbé wọ̀ mí, ìtí ìfìlẹ̀ jẹ́ apẹ̀jẹ̀ ènìyàn tó jèrè ọkàn jùlọ nínú gbogbo àwọn apẹ̀jẹ̀ ènìyàn tí ìwọ Ọlọ́run yàn tó pè, tí ó àti kí wọ́n tún wá jẹ́ kí n tún wá mọ́ kí wọ́n tún wá tún jẹ́ ẹni tí ó tún wà nínú àwọn ẹni àkọ́kọ́ èyí tí ó bọ̀ jọba níkẹyìn. Yẹn tí wọ́n bá ti wù kí n jèrè ọkàn èèyàn tó, èmi gẹ́gẹ́ fúnra mi ń gbọ́dọ̀ pàdánù ìjọba Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèbè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèbè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Ọlọ́run ayé mo bèbè gbé wọ̀ mí lójijì. Èyí fi lè jẹ́ ẹni tó tayọ àìnínú jíjèrè ọkàn àwọn ènìyàn, àìní fún ògo àti ìlógo rẹ̀, àìní jíjẹ́ ẹni tó jèrè ọkàn àwọn ènìyàn sínú ọkọ̀ ìgbàlà rẹ̀, àìní láti lè dé ìjọba ọ̀run Ọlọ́run ayérayé, àìní tó jẹ́ pé ní èmi gẹ́gẹ́ fúnra mi ìfìníjẹ́ ní ìtanù ní ìkẹyìn, èyí mi ò fi jẹ́ ẹni àkọ́kọ́ àìní tí ó wà ní ìjọba tó mi lọ́ bá kọ́ àwọn ọmọdé rere. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí fi lè jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ti yàn tí wọ́n ti pè, àìní fún jèrè ọkàn àwọn ènìyàn, èyí tó jèrè ọkàn tó tayọ jùlọ, èyí tó jèrè ọkàn tó ga tó pọ̀lọpọ̀ jùlọ, èyí tí èmi gan fúnra mi pàápàá jùlọ, àìní àti pé àti tí ìjọba ọ̀run kò fi nira fún mi, ìfìní dẹni táyì, ìfìní dẹni táyì ní ìkẹyìn. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún fún agbára rẹ̀. Ìyá ìdẹ́ mi àti agbára ni mo béèrè fún, ọ̀yà gbé wọ̀ mí. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára ni mo béèrè fún, agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wá gba eléyìí, káwọ́ méjèèjì sókè. Ẹ̀gbọ́n tó wí ni, kí láǹfààní ènìyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nù ní ìjọba ọ̀run? Ìyẹn ni wípé kí ni, bó ti wù kí n lówó lọ́tó, kí n lọ́lá, kí n lọ́rọ̀ tó, bó ti wù kó lówó lọ́tó, kó lọ́lá, kó lọ́rọ̀ tó, tó bá jèrè ìjọba, tó bá délé, tó bá dé ìjọba ọ̀run, ohun táwọn sọ nípa rẹ̀ ni pé ó ṣe o, ó mọ̀ ṣe o, a mọ̀ dárò rẹ̀ ni, a mọ̀ dárò mi ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, kò sí bó ṣe fẹ́ jèrè ọkàn ènìyàn tó sínú agbo ìgbàlà, kò sí bó ṣe fẹ́ gba àwọn ènìyàn là tó láti mú àwọn èèyàn kí wọ́n gba Kristi lólúwa àti ìgbàlà, kí wọ́n sì dé ìjọba ọ̀run tó, tí ìwọ gangan bá dé ìjọba Ọlọ́run, ẹ̀kọ́ ńlá ni. Wọ́n gbọ́, adúrú bó ṣe jèrè ọkàn ènìyàn tó nínú ayé, adúrú bó ṣe gba àwọn ènìyàn là tó nínú ayé, òun gangan fúnra rẹ̀ kò padà dé ìjọba Ọlọ́run. Ìbànújẹ́ ńlá ni.
Àwọn tó jèrè ọkàn wa gan mọ̀ tó pé àà tẹ́bí wọ́n ló jèrè ọkàn wa, ohun ẹ̀gàn ńlá lélẹ́yìí o. Káwọ́ méjèèjì sókè. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ìgbà karùn-ún lánàá yìí. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní pàdánù ìjọba ọ̀run, èyí tí èmi ò fi ní sọ ìjọba ọ̀run nù, àbí tí ìjọba ọ̀run ò fi ní bọ́ sọ mi, tẹ́mi ní ò fi lè dé ilé sinmi, tẹ́mi ní ò fi lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún yàgbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún yàgbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá Ọlọ́run gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi ní pàdánù ìjọba Ọlọ́run, èyí tí èmi ò fi ní pàdánù ìjọba rẹ̀ sẹ́, èyí tí èmi ò fi ní tẹ́ni ẹni ìtanù ní ìkẹyìn, èyí tí èmi ò fi lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ní ìkẹyìn sẹ́. Ó ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Àìdè mi ò gbọ́dọ̀ lẹ́ni ìtanù ní ìkẹyìn o. Àìdè mi ò gbọ́dọ̀ lẹ́ni kọ̀ sílẹ̀ ní ìkẹyìn o. Ìdí mo ṣe ké o, ayé rẹ̀ bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀gbọ́n tó wí ni, ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára o, ara kò lè ṣe fẹ́ rẹ̀ o, Olùgbàlà gbé mi wọ̀. Ara kò lè ṣe ìfẹ́ Ọlọ́run àfi kí Ọlọ́run kún wọn nìkankan fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Àti dé ìjọba ọ̀run kì í ṣe nǹkan tó rọrùn. Ẹ̀gbọ́n tó wí ni, ó ní ìjọba ọ̀run ti di ìfagbára wọ̀ láti gba iye Jòhánù onítẹ̀bọmi. Àwọn alágbára nìkan ni wọ́n fi ipá wọ̀. Gbọ́ mi, ọ̀rọ̀ wípé èmi mo jèrè ọkàn àjẹ́ oṣó ebèrè lọ́bọ̀lógún òṣì níbẹ̀. Ìwọ gangan gangan fúnra ara rẹ, o gbọ́dọ̀ jèrè ọkàn ara rẹ láti lè dé ìjọba Ọlọ́run. O ìdí tó fi nídìí agbára, ìtorí pé bí wọ́n ṣe ń làkàkà láti mọ jèrè ọkàn àwọn ènìyàn, bẹ́ẹ̀ náà ni Sátánì ń làkàkà láti mọ mú kí ìwọ gangan kó sọ̀jọba ọ̀run nù. Ìdí ni wípé kí ni bó ṣe ń jèrè ọkàn àwọn ènìyàn, inú Sátánì ò dùn. So fún ìdí èyí, òun náà wà máa ń lépa wípé kí òun bá tiẹ̀ jẹ́, wípé òkè tó bá yọkàn àwọn èèyàn jèrè, òun ò sì jẹ́ kí òun gangan kó dé ìjọba Ọlọ́run. Ìdí tó jẹ́ pé gbọ́dọ̀ kún fún agbára àti ní ẹ̀mí mímọ́. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ètò ohunkóhun kò fi lè mú mi kùnà ìjọba Ọlọ́run, èyí tí èmi ò fi ní lè ṣiṣẹ́ àì láti lè dé ìjọba, láti lè kùnà ìjọba Ọlọ́run, èyí tí èmi ò fi lè bọ́ lọ́wọ́ gbogbo amúniṣiṣẹ́ amúniṣubú níwájú nínú ìrìn àjò ìjọba Ọlọ́run. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Ayérayé yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní bọ́ sọ́wọ́ pápẹ́ amúnikùnà ìjọba Ọlọ́run, èyí tí èmi ò fi ní ṣiṣẹ́ àní ní ọ̀nà tí bàbá fi kùnà ìjọba Ọlọ́run, àní tí ìjọba Ọlọ́run fi ní bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ayé bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ mí lójijì. Òó àní èyí tí èmi fi lè mọ borí, èyí tí èmi fi lè ṣẹ́gun gbogbo ogun amúniṣiṣẹ́, amúnikùnà, amúniṣubú, àní amúnisọnù ìjọba, amúnisọnù ìjọba ọ̀run. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lójijì. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, agbára àti lè jàjàyè. Agbára àti lè gbogbo àti mo bá ti rántí ìjọba ọ̀run báyìí, àyà mi máa já pù. Ìbéèrè kan tí mo bi àmì léèrè ni wípé bó o ní ìṣe ní díẹ̀ ní ìtànù ní ìkẹyìn. Ló jẹ́ kí n fẹ́ràn orin yẹn wípé Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi bí bá kú, Ilẹ̀ ìbùkún mi, ibi ayọ̀, ìgbà wo ni èmi ò rojú rẹ, Ọlọ́run mi. Ọ̀pọ̀ ìgbà tí mo bá ti rántí àjọ ìjọba ọ̀run àti ìrìn àjò ayé, gbogbo tí ń bẹ náà kò sí ọ̀kankan tí mo wò mí lórí. Nítorí mo wò pé gbogbo eléyìí á fi sílẹ̀ ìjọ kan ni, ṣùgbọ́n kò sí bá ṣe fẹ́ níwọ̀n bàtà bá sì wà ní ayé ànídìí rẹ̀. So àwọn kan tá wá nídìí kọ̀ wáyé kó wá tún dí wa láti lè dé ìjọba ọ̀run, èyí tí ta tún fi nídìí agbára láti mọ̀ lè léwu títa ayé yìí sọ ìjọba ọ̀run rọ̀. Káwọ́ méjèèjì sókè. Ìgbà kẹfà ni o, Ọlọ́run kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ohun ayé yìí kan kò fi lè mú mi kùnà ìjọba Ọlọ́run. Èyí tí gbogbo ògo tí wọ́n ń ṣe mí ní ojoojúmọ́, gbogbo ọ̀sán tí wọ́n ń ṣe mí ní ojoojúmọ́, gbogbo ìgbéga tí wọ́n ń gbé mi ga ní ojoojúmọ́ kò fi lè mú mi kùnà ìjọba Ọlọ́run. Gbogbo oríire tó mú mi ṣe lójoojúmọ́ kò fi lè mú mi kùnà ìjọba Ọlọ́run. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Ayérayé, iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Àtọ́bíjù, iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Èyí tí gbogbo tí ṣe ohun tó ayé èyíkéyìí òwú kó wù kó jẹ, àní kò fi nílé mú mi kùnà ìjọba Ọlọ́run. Àní tí gbogbo ohun tí wọ́n ṣe fún mi, àní ògo, ní ọlá, ní ọrọ̀, ní ìgbéga tí wọ́n gbéga lójoojúmọ́, àní kò fi nílé mú mi kùnà ìjọba Ọlọ́run. Ayérayé bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Olúwa ọ̀run ayé rẹ̀ ni mo béèrè fún agbówọ̀ mi lódìdí. Èyí tí kì yóò so ohunkóhun kan yóò kó kó jẹ́. Àyìn tí ó lè mú mi kùnà ìjọba Ọlọ́run. Bàbá, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kejì, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó lógo jùlọ, tó bẹ̀gẹ̀ débi wípé àyè nípasẹ̀ ìkórè mi, ọ̀pọ̀lọpọ̀ kan yóò tún rí gbàlà, ọ̀pọ̀lọpọ̀ kan yóò tún jẹ́ ẹni tí ó tún jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa tó gbàlà, láti mọ gbẹ́kẹ̀lé wọ Ọlọ́run àti láti mọ rìn nínú ìfẹ́ wọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó lógo, tó tayọ, tí ẹ̀ẹ́dẹ́gbẹ́ tí ò lóde wọn, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé yóò tún máa ní ànító àìṣe tó ní sẹ́yìn láti gbà, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sì mọ tí wọ́n tún mọ jàǹfààní nínú rẹ̀. Ìjẹ́ pé ayé tí wọ́n ló ti mọ gba àyípadà rere, wọ́n sì mọ jẹ́ ní jèrè ọkàn sínú àgbò ara rẹ̀, àyè wọ́n sì mọ jẹ́ ní tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn, àyè tí àwọn náà tí wọ́n sì mọ nípa ìjọba nípa gbígbẹ́kẹ̀lé ọ̀rọ̀ àyípadà rere nínú ìfẹ́ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ̀. Àyè kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá, ìgbéga ọ̀tun tó tayọ bẹ̀rẹ̀ nínú ayé mi. Àdúrà rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nípa agbára àti àṣẹ rẹ, ìgbéga ọ̀tun tó tayọ, ọ̀yá, mo bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àní ṣe rere ọ̀tun tó ga jù, ọ̀yá, mo bẹ̀rẹ̀ nínú ayé mi. Oríire tó ga tó tayọ, ọ̀yá, mo bẹ̀rẹ̀ nínú ayé mi. Nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ, èrè rere ayọ̀ mi tó ga tó yà bẹ̀rẹ̀ sí mo wá sí mo ṣe báyìí. Ọlọ́run ayé rẹ, fagbára àti àjùlọ rẹ hàn. Àní bí ọjọ́ ti nípa agbára ṣe yá fi tún agbára àjùlọ rẹ hàn. Ọ̀yá, kí gbogbo kọjá tí wọ́n lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣe rere mi ṣí ní òwúrọ̀ yìí. Gbogbo ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ṣe rere mi, ọ̀run gbéga, ọ̀run ṣe rere mi gbogbo, ó yá, ẹ ṣí ní òwúrọ̀ yìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ gbọ́, gbogbo tí ń ṣe ilẹ̀kùn ìgbéga ìṣerere àti ògo mi, gbogbo tí ń ṣe ọ̀run ìṣerere ìgbéga àti ògo mi, àìbí ìrọ̀jò ní sẹ́mọ́ ní orúkọ Jésù, ọ̀yá ẹ ṣe àṣẹ ní òkè sábà, ọ̀yá ẹ ṣe. Èyí tó rí wípé Ọlọ́run ti gbogbo ṣe tèmi àṣẹ mo ní ẹ ṣe. Èyí tó rí pé Ọlọ́run gbọ́rọ̀ ga ju gbogbo orúkọ rẹ̀, àní ẹ ṣe. Èmi sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ọmọ láti inú májẹ̀mú àti agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìṣeré àti ògo mi, àṣírí àti rẹ̀ ìmúṣẹ ìrere mi, gbogbo ọ̀run ìṣeré àti gbogbo ilẹ̀kùn, gbogbo ọ̀run ìṣeré gbogbo, ọ̀yá ẹ ṣe fún mi ní orúkọ Jésù. Àní ẹ ṣe fún mi ní orúkọ Jésù. Ọ̀yá ẹ ṣe fún mi ní orúkọ Jésù. Ọ̀yá ẹ ṣe ní orúkọ Jésù rẹ̀ láti gbogbo ọ̀yá ìrànlọ́wọ́ àtòkè wa àti ẹ̀sùn àti ìbẹ̀rẹ̀ sí ní rere báyìí. Bẹ́ẹ̀ ni àní oore gbogbo wọ́n bẹ̀rẹ̀ ní ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní tàn ní ọ̀tún pátápátá ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi bí ilẹ̀ ọjọ́ ní sinmi pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run alààyè, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní tàn pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run ní ọ̀tún ju gbogbo àwọn ọjọ́ tó ti kọjá lọ ní ìlọ́po mẹ́wàá. Bẹ̀rẹ̀ sí ní fọ̀hún níbi gíga fún mi, àní nípa agbára àti àṣẹ Ọlọ́run ní ọ̀tún ju àwọn ọjọ́ tó ti kọjá lọ, nípa àwọn ọjọ́ tó ti kọjá ní ìlọ́po mẹ́wàá. Ooo, àní ògo ayé mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní farahàn àìní rere fún mi, ọ̀yá bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ níbi gíga, ọ̀yá níbi gíga níbi tó lógo jùlọ ju táwọn ọdún àwọn oṣù tó kọjá ní ìlọ́po mẹ́wàá. Ọ̀yá ògo ayé bẹ̀rẹ̀ sí ní tàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní yọ tuntun nípa agbára àti àṣẹ àti májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù ni mo bá ṣe. Nítorí Pọ́ọ̀lù ṣe gbogbo ṣe tèmi àṣẹ pé ó sì ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àní nítorí Pọ́ọ̀lù ti dàbí tó wí ti wí pé òun dàbí togotogo, ọ̀yá ògo ayé bẹ̀rẹ̀ sí ní tàn, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní yọ, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tí màá fi wọnú ògo àti ìgbéga mi lọ pátápátá, ọ̀yá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nísinsìnyí. Ẹ̀yin olóore aláàánú mi, olùrànlọ́wọ́ látìlẹ́yìn fún mi, ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tí màá fi wọnú ògo àti ìgbéga àti ìṣeré mi lọ pátápátá, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti ìsinsìnyí lọ. Ẹ̀yin olóore aláàánú alátìlẹ́yìn fún mi láti bí mi láti ṣúni wá, ọ̀yá ká bẹ̀rẹ̀ sí ní pàdé ara wa báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tí màá fi wọnú ìgbéga àti ìṣeré àti àṣeyọrí mi lọ pátápátá, èyí tí màá fi wọnú ògo mi lọ pátápátá, èyí tí ìrànlẹ́ mi fi wá sí ìgbésẹ̀ pátápátá ní gbogbo rẹ̀ láì sí ní àtijọ́ kankan mọ́. Orí á ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yá ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ní orúkọ Jésù Kristi á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ láti rẹ̀ láti bí mi láti ṣẹlẹ̀, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí pàdé mi báyìí, ọ̀yá ká bẹ̀rẹ̀ sí pàdé ara báyìí, ọ̀yá ká bẹ̀rẹ̀ sí pàdé ara báyìí, ọ̀yá ká bẹ̀rẹ̀ sí pàdé ara báyìí, ní orúkọ Jésù àní ká bẹ̀rẹ̀ sí pàdé ara ní gbogbo ọ̀nà, ọ̀yá ká bẹ̀rẹ̀ sí pàdé wa nípa agbára àti àṣà àti májẹ̀mú Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin abínú ògo, ẹ̀yin ọ̀tá ohun rere, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ ohun rere, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó wù kẹ́jẹ́, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá ẹ ṣòfò dànù. Fáráò ṣòfò dànù nítorí pé ó bínú ṣe rere àwọn ọmọ Ísírẹ́lì. Ọ̀yá gbogbo yín ẹ ṣòfò dànù, ilẹ̀ kọ́ lànà kó gbé yín mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin abínú ògo àti ìṣe rere, gbogbo ẹ̀yin abínú àṣeyọrí àní orere nínú ayé mi, nínú ayé gbogbo ṣe tèmi pátá. Ooo, mi ò fẹ́ mẹni tẹ́ ṣe fẹ́ mọ̀ bó lẹ̀ ṣe sún àbó lẹ̀ ṣe jìnnà sí mi tó, àti ẹ̀yà àti gbogbo agbára yín, ọ̀yá ẹ̀rún dànù, ẹ̀ ṣòfò dànù. Èyí tó Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, èyí tó Ọlọ́run ti dá mi láre, èyí tó Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ gbogbo orúkọ rẹ̀. Jésù sá ti kó sì tàyè rẹ̀ sílẹ̀ fún gbàlà mi àti fún gbàlà ara ayé. Àní akọ́ wípé wíwá ayé Jésù Kristi láti irun gbogbo tí ṣe Jésù sì irun gbogbo tí èso rán èso ti mọ́fò àìnírú Jésù rẹ̀ sí. Ọ̀yá gbogbo ẹ̀ ti mọ́fò lórí àmì àti ẹ̀yà àti gbogbo ẹ̀yà ẹ̀mí ẹ̀ ṣòfò dànù. Ilẹ̀ ọ̀yá ògbẹ̀yìn mi, ilẹ̀ ọ̀yá ògbẹ̀yìn mi, àní àti ẹ̀yìn gbogbo ẹ̀rùn dànù. Ẹni yòówù kó wù kẹjẹ kọ̀ọ̀kan mi, gbogbo ẹ̀yà abínú òwò àdìtògbò àtàkùn òun rere, àní abínú òun rere, àní àṣírí òun rere, ọ̀yá ní orúkọ Jésù Kristi, ẹ̀yà ẹ̀rùn dànù, àní ẹ̀rùn dànù, ẹ̀ṣòfò dànù. Nítorí pé Jésù ti wá sáyé láti ní gbogbo Jésù àti ẹ̀yà àti gbogbo ẹ̀yà ẹ̀rùn dànù, àní ẹ̀ṣòfò dànù, ẹ̀rùn dànù, àní ẹ̀ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé wọ́n gbọ́ tèmi, wọ́n sì tún gbọ́ tèmi, ó sì tún mọ gbọ́ tèmi títí ẹ̀yà ní pẹ̀kun. Màá tún sọ fún ọ wípé ọ̀yà pamọ́ túbọ̀ mọ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí kó tún mọ gba gbogbo bó ṣe gba gbogbo lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, nítorí pé wọ́n gbọ́ tèmi, wọ́n sì tún gbọ́ tèmi, ó sì tún mọ gbọ́ tèmi sí ayé gbogbo kan. Mo dúpẹ́ fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe, tó tún ṣe, tó tún mọ ṣe nínú ayé mi àti nínú ayé gbogbo àwọn tí a jọ ń kóra wa sọ, àti nínú ayé gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n ń wò wá. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èyí mo tún ṣe ké o, wá tó mọ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo, wá tó mọ gba gbogbo ìbò ṣe gba gbogbo yẹn, wá tó mọ jẹ́ agbára bó ṣe jẹ́ agbára rẹ, wá tó mọ súre sínú ayé ẹni kọ̀ọ̀kan ju bó ṣe súre sínú ayé kọ̀ọ̀kan. Jẹ́ kí gbogbo ògo yìí ó tó mọ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀. Ìwà láàyè àti túnbẹ̀ agbára àti ilé mímọ́ rẹ, àṣẹ rẹ, wá tó mọ fi hàn bó ṣe fi hàn lọ, wá tó mọ sọ̀kalẹ̀ bó ṣe hàn, wá tó mọ jẹ́ olùdarí òótọ́ rẹ àtúkọ́ ní fẹ́ràn kan bó ṣe kọ́ wa, kò sì mọ ìyẹn rẹ, kò sì mọ gbogbo rẹ ga títí ẹ̀yà sì mọ yá mọ gbogbo orúkọ rẹ ga ní orúkọ Jésù. Ògo ni fún orúkọ rẹ bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyókù di Monday, ìyẹn ọ̀túnla, ọ̀la Sunday. Àní náfààní àti pàdé church láti mọ̀ pàdé, nítorí a ti sọ fún wa wípé kí ni gbogbo ọjọ́ ìsinmi tó bá bọ́ sínú àwọn ọjọ́ yìí nìkan ni a mọ̀ sí kí ni tí ó bá ìsinmi tí ó bá ti bọ́ sínú ọjọ́ yìí, eléyìí kò sínú àwọn ìsinmi tí a lè mọ̀ sọ wípé a mọ̀ sí program, nígbà tí pé program church náà ń bẹ nílẹ̀ tó yẹ pé àárọ̀ kùtùkùtù àti aago 6 ni ó ti bẹ̀rẹ̀. So ìdí ní tí a fi lè mọ̀ ṣe kíní ní àwọn ọjọ́ ìsinmi, ṣùgbọ́n ọjọ́ tó bá ti, ìsinmi tó bá ti bọ́ sínú ìyìn kò sí àní àní tàbí ṣùgbọ́n church yẹn yóò sinmi fún, yóò jẹ́ ká ṣe tán náà kó rí pé àmọ̀ dá church lọ. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátápátá o lọ́la orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, Ọlọ́run àwọn ọlọ́run, fún mi nírànwọ́ rẹ. Olúwa àwọn olúwa òkè lérò ká gbogbo ayé, ẹlẹ́rù níyìn ó lọ́la orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ ò bá, bá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ. Ọba tí kì í dójú tì ní òkè lérò ká gbogbo ayé pé ìwọ nìkan ló lógo jùlọ lọ́la orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ ìyìn ọ́, a mọ̀ gbé orúkọ rẹ ga ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn, ògo ní fún orúkọ rẹ, Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa ní rere. Bá a sì ń tẹ̀síwájú nínú àjò wa, ìyanu ayọ̀ abẹ̀rẹ̀ sí ní bá pàdé, àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, ìyanu Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí ní búyọ lọ ayé ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà wa. Àmọ́ tí inú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga. Kó tó di Monday, ẹ̀rí rere ayọ̀ wa yóò ti pọ̀ ju rẹpẹtẹ. Àní kó tó di láti ìsinsìnyí lọ gangan, ó ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ tá a fi wọnú ògo wa lọ pátápátá. Ọ̀yà, oore ọ̀fẹ́ tí mo mọ̀, ó mú wa wọ bẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlọ́.
Àmín, àmín, àmín àṣẹ.